Kí ni àwọn nǹkan tí olóyè Sunday Igbodò béèrè fún ilẹ̀ Yorùbá nígbà tí wọ́n lọ, tí wọ́n tẹkọ̀ létí lọ sọ́dọ̀ Kábíyèsí Ọọ̀ni of Ife? Ẹ wo fọ́nrán ìkúndẹ̀dẹ̀, ẹ já gbọ́ àwọn nǹkan tí olóyè Sunday Igbodò béèrè fún.
Bàbá mi, security yẹn bí tẹ́ pàdé ẹ̀yìn ẹ̀jọ́ ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní Katsina ti ń ṣẹlẹ̀ káàkiri, ó ti ń wọlé Yorùbá. Àwọn ọmọ yìí, ẹ kó wa sínú igbó àkájú ẹ̀. Bàbá kábíyèsí, wà láì fọlọ́ mo fi ike orí àpèrè tẹ jókòó yẹn, bàbá wa lẹ jẹ́ orí àpèrè tẹ jókòó tó jẹ́ ti bàbá yín, tí bàbá tẹ wá lọ, tẹ ti lọ, tẹ wá padà dé, ẹ dé torí tiwa yìí ni ọlá àbí tẹ jókòó yẹn tẹ ẹ̀mí èmi sí ní 2021 kò jẹ́ nkú. Ẹ nígbàgbọ́ nù mí pé n bá dalẹ̀ tàbí tẹ bá rán mi sẹ́tì má jẹ bẹ́ẹ̀ ṣe rán mi kó jọ pé lọ́wọ́ mi. Bàbá, ẹ mọ pàtì mi tẹ bá dé yẹn, ẹ̀yìn ẹjọ́ ọ̀rọ̀ security yẹn, ẹ kó kọ́kọ́rọ́ ẹ̀ lé wa lọ́wọ́, ẹ jẹ́ ká wo ara. Oòduà ìṣẹ́lu Fúlàní, Fúlàní lẹ́rú Oòduà. Táwọn kan máa sọ pé Fúlàní kan máa ní Ọọ̀ni ní olórí adé gbogbo Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, mistake ẹ̀ ń sì rí ni. Fúlàní Málì ni wọ́n ti wá, ẹrú Oòduà ni wọ́n tí ò ní tàbí súnmọ́ kankan. Bàbá tí n bá fi nǹkan mí kún okùn mi ọkọ lọ́hùn. Ẹ̀yin ẹjọ́ ọ̀rọ̀ security yẹn tẹ́ bá dé, bàbá mi ń pàṣẹ ilé aláṣẹ, ẹ pàṣẹ àṣẹ tí ń bẹ lónìí. Bàbá, ẹ bá wa pa àti ilẹ̀ Yorùbá mú ká wọnú igbó, ká lé wọn jáde, kéèyàn gbéra láti ìfowópamọ́ ọmọ bọ̀ lọ́dọ̀ ẹgbẹ́ mo fẹ́ dọ́dọ̀ bàbá mi olórí aládé gbogbo ń fẹ́ kẹ́nìkan kan mọ̀ dàdúró, kẹ́nìkan kan mọ̀ dànù ọ̀pẹ̀lẹ́nu ó dé láyọ̀, kó padà lálàáfíà. Agbára yín ká kábíyèsí, ẹ sì yókù, ẹ gbé ọmọ yín làbújá, ẹ gbá kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ. Bàbá mi, ẹ ti pẹ́ lọ́wọ́, ẹ fọwọ́ wa pẹ́ pé ọmọ mi làwọn Sunday wọn ṣe dáadáa. Ẹ mo tún padà síbẹ̀, ẹ bá ń yọ kọ́kọ́rọ́ wanted yẹn náà, ẹ mú àpò, ẹ yọ kọ́kọ́rọ́ àkáǹtì mi, ẹ mú àpò káàbùtù.
Kò jẹ́ kó wá. Ṣebí lẹ́yìn yìí sì láti àṣírí ìṣẹ̀tún iye àwọn ọlọ́pàá tí Kánú pa, iye àwọn kiri tí Kánú pa, bó wọn yẹn hold water. Àwọn family Kánú tó ń pa ń kọ́. Tí gọ́ọ̀mẹ̀ntì bá take stock iye tí Kánú pa, iye police tó pa, iye sójà tó pa, iye gbogbo pa, iye àwọn Ìgbò tó ń pa torí ọ̀rọ̀ Kánú ń kọ́, ta ló kọ́ lẹ̀? Sókè là ń sọ. Nígbà tí inú àwọn tó wà nílùú Òbádùn oníkí bọ́ọ̀lù ọlọ́pàá lọ arrest ẹ̀. Kí ni Kánú ń jà fún? Liberate my people. Kí ni Ìgbòho ń jà fún? Liberate my people. Ẹ tètè ṣe káàkiri kúrò ń bẹ̀ tẹ́ ẹ bá tètè liberate wọn, ẹ pè wọ́n kẹ́ bá wọn ṣe meeting. Ẹ tètè ní ká máa pray for Nigeria. Nígbà tí ẹnìkan ló wọ́n we are born to rule. Ṣèbí wọ́n ṣe pa governor Kaduna State the other time, ní kí lè ṣe sí? Then the other one, gbàdúrà ló pa lady tó lady tó ń tó yọ̀ pé òun parí exam, Deborah, wọ́n tó pa. Then Adétọ́lé
Arótilẹ̀.
Arótilẹ̀, wọ́n náà yìí wọ́n reverse lọ bá ẹ wo gbogbo atrocities wọ̀nyí. Then gbogbo àwọn generals ní kí Fúlàní máa lọ. Gbogbo generals sójà Nàìjíríà ti Yorùbá ti Igbo, everything. Àwọn ló ní màálù wọ̀nyí. Wọn màálù torí wọn àwọn ló ní wọ́n ti sọ wá dẹran. Then the regime of Buhari, cow is 800,000. Any young school leaver, any corper tí wọ́n mú tó kórè ẹ̀dá was 5,000. So ẹni bó ṣe rí ìwọ́n lè tún sọ́jà ní lẹ́ẹ̀kọ́ káwọn àgbàdo fún Nàìjíríà. Níbo tí o fẹ́ tó sórí ilé gbà ni, àbí o fẹ́ tó sígbà ìyàwó ẹ̀, àbí o fẹ́ tó sílẹ̀ àánú? Irú àdúrà wo ló fẹ́ gbà fún Nàìjíríà? Mo lè ṣàlàyé fún ẹ pé ayé dàbí ìgò àbí blomblom.
Yeah, tún sọ
Bẹ́ẹ̀ nígbà tí ẹni tó dé ìgò yẹn, ṣé ó lè wà nínú ìgò? Then nǹkan tó rí tó gba primary one, bàbá ẹ̀ ló gbé ọ láti hospital, wọn àti ìyá ẹ̀. Ẹ̀ wọn ló gbé ẹ lọ sí hospital, àwọn ló take care primary, àwọn take care secondary, àwọn ló take care university. Kí ló wá fi ẹ́ lọ́kàn balẹ̀ àti máa pariwo mọ́ lọ́hùn? Ẹ̀wọ̀n lọ́wọ́ tó bá débi pé we give our life to Christ. How can you give your life to Christ? Life dídẹ̀ tí o lọ fún Christ. Give your life to your wife. Give your life to your children. So that's it.
Ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ẹ wo nǹkan ń lọ o. Wòlíì Tíbẹ̀tán, wọ́n tú àwọn ọ̀rọ̀ kan kalẹ̀ o lórí ọ̀rọ̀ àwọn mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe. Bọ́n ṣe sọ̀rọ̀ náà ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà sọ̀rọ̀ o. Kí ni wọ́n sọ? Kí ni wòlíì Tíbẹ̀tán sọ nípa àwọn mùsùlùmí? Irú àwọn èèyàn wo ni wọ́n pè láwọn mùsùlùmí? Kí ni wọ́n sọ nípa àwọn oníṣẹ̀ṣe? Kí ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ nípa àwọn oníṣẹ̀ṣe?
Ìsìláàmù gangan gan lẹ̀sìn àbáláyé. Ifá ló sì sọ bẹ́ẹ̀ fún wa. Ifá ló wí bẹ́ẹ̀ fún wa. Yorùbá máa ń pa òwe kan. Yorùbá sọ wípé ayé la bá fá.
Ayé la bá mọ̀lé, ọ̀sán gangan nìgbàgbọ́ wọlé dé. A ti máa gbọ́ bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Ẹ̀sìn ìṣẹ̀ṣe àtẹ̀sìn Islam, yóò bá gbà pé ńjọ́ táwọn dé, méjèèjì làwọn bá. Ìbéèrè tí àwọn tí wọ́n wá sí ilé mi ni pé nínú méjèèjì, èwo ló kọ́kọ́ dé? Àìbẹ́ẹ̀kọ́? Ifá ló wá sọ èyí tó kọ́kọ́ dé fún wa. À ń pe Ifá kan ní Odù Òtúrá.
Odò Òtúrá.
Ẹ o, Ifá kan ní jẹ́ bẹ́ẹ̀, Odù Òtúrá, gbangba la ti wì. Nínú Odù Òtúrá yìí, Odù Òtúrá pọ̀. Ìkan bẹ́ẹ̀ tá à ń pè ní Òtúrá Méjì.
Òtúrá Méjì.
Òtúrá Méjì. Odù Òtúrá Méjì yìí, tí wọ́n bá gbé ọmọ wọn lọ dákọsẹ̀jáyé, bí wọ́n bá wá dọ̀dọ̀ babaláwo, tí babaláwo bá gbé ifá janlẹ̀, tó gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀, tó bá kí ifá yẹn lọ kì í bọ̀, tó bá ṣe pé odù Òtúrá Méjì ló mú jáde, tó bá mú odù Òtúrá Méjì jáde, babaláwo wà máa kí Òtúrá Méjì. Tó bá kì í lọ kì í bọ̀, babaláwo wọ́n padà sọ pé Allahu Akbar, tí ó fi orí kanlẹ̀, tí ó fi orí kanlẹ̀ gangan gan ni.
Allah.
Allahu Akbar, la ilaha illallah ń bẹ nínú oríkì Òtúrá Méjì tí wọ́n èkì.
Òtúrá Méjì.
Àwa forí balẹ̀, àwa sọ fún àwọn tí wọ́n bímọ yẹn pé ọmọ yìí o, ìmọ̀lẹ́ ní.
Wo ni tani ọdún wo ni Muslim dé Nàìjíríà? Ẹ máa ń gbàgbé àjò. Ó dàbí pé ọmọ tó gbọ́dọ̀ wọ ọmọ Ọlọ́run. Ìṣẹ̀ṣe ti wà before Muslim. Ìṣẹ̀ṣe ti wà before Christianity. Àwọn tó kó wa lẹ́rú lọ sí Amẹ́ríkà, wọ́n fi padlock sí wa lẹ́nu. Àwọn tó kó lọ sí Arab nation, wọ́n castrate wọn. Àwọn Muslim yẹn castrate wọn. Wọ́n yọ owó ẹ̀pọ̀n wọn. Ṣé àwọn èèyàn gidi ló ń ṣe Muslim?
Ṣé àwọn ènìyàn gidi?
Wọ́n bèrè lọ́wọ́ ẹ̀ ní. Àwọn ènìyàn gidi ò sí bẹ́ẹ̀. Ó lẹ́nìkan yọ̀. Ó lọ́mọ kan tóun ní tí ò ní bàbá yìí. Ó ní Mẹ́kà náà fi fún un lóyún. Òun ò dẹ̀ mọ́ lọ́jọ́ ìgbà tí òun kàn ní arábìnrin kan ọjà ṣe láàrin ara Wọ́n dẹ̀ ní ọ̀dẹ̀ pé lálàràfà.
Ragabu ragabu rẹ̀.
From Aláràfà ó dé Nàìjíríà, onídélẹ̀. Ọmọ ní bàbá. So ọmọ àlè ló yẹ ká lọ gbé wá láti Mẹ́kà. Then again, kẹ́kẹ́ rántí the setting of the whole place. Ó ní Muhammad ran from Mecca to Medina. Then he married a lady that's underage. Ó yẹ kó ti mú lórí wọn kó ti ṣẹ̀wọ̀n ti pẹ́ for pedophile. But ẹ̀dẹ̀ wá pè é sí ẹ wá gbéwèé kan lọ́wọ́ abẹ̀ sí rù kiri. Bá ṣe rù ti Christian tá ń rù kiri. Ọ̀rọ̀ ẹ̀sìn Nàìjíríà tàbí ọmú méjì tó wà nígbà àyà obìnrin. Ẹgbà tó bá débì kan já ìkan máa kéré sí kan. Àbí kò yẹ tó bá láwọn ọmọ tí bàbá tọkọ ẹ̀ bá mọ mú nígbà àyà ẹ̀, tọmọ tó tún bí náà tó mọ mú nígbà àyà ẹ̀, wọ́n á mú gbogbo ẹ̀gbẹ́ lọ́jọ́ kan, ẹnu tó ti kan àtẹnu tó ti wú àtẹ̀yìn tó ti wà poisonous. So these are the things. So eléyìí tó béèrè yìí.
Wọ́n lè ní tẹ́lẹ̀ pé Olúwa ò fẹ́ ká tálíkà.
Ọlọ́run ò dá tálíkà.
Torí ẹ bá fi ọwọ́ yìí ẹ bá fi.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ẹ ti gbọ́ gbogbo nǹkan tí wòlíì Tíbẹ̀tán sọ tí wọ́n fi dá ìmáàmù Ògbómọ̀ṣọ́ lóhùn lórí ọ̀rọ̀ èyí tó kọ́kọ́ dáyé, tó kọ́kọ́ wà nílẹ̀ Yorùbá, ṣé Islam ni àbí ìṣẹ̀ṣe? Ẹ sì ti gbọ́ gbogbo nǹkan tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà sọ. Èwo lẹ gbàgbọ́ ńbẹ̀? Wọ́n ní béèyàn ò bá bá ìtàn, á bá àrọ́bá, àrọ́bá sì rèé bàbá ìtàn. Àmọ́ ibi tí ìṣòro wà ní pé oríṣiríṣi ìtàn ló wà, oríṣiríṣi ọ̀rọ̀ ló wà. Èwo gangan ní ká gbàgbọ́? Ta ló correct nínú àwọn méjèèjì yìí? Ẹ sì ti gbọ́ gbogbo nǹkan tí Ìgbòho ń béèrè fún nígbà tí àwọn méjèèjì yìí ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀ṣe, lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin èèyàn wa, ẹ dá sí. Kí ni èrò yín? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Alọ́ fún polówó ọjà, fún polówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy.
Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.